Mọ̀ríyàbá bíkà yá Ramadan. Mọ̀ríyàbá bíkà yá Ramadan.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ọ̀ranyàn ni àwẹ̀ jẹ́ fún gbogbo mùsùlùmí àti mùsùlùmí òdodo. Ìdí nìyí tí president fún ẹgbẹ́ Top Diamond Ladies Club pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ tó kù, wọ́n ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo olùfẹ́ Ọlọ́run àti gbogbo ẹlẹ́sìn Islam pátá síbi wáàsí Ramadan àkọ́kọ́ fún ẹgbẹ́ yìí tí ó wáyé ní Sunday, ọjọ́ 8 oṣù kẹta ọdún yìí ní nọ́mbà 46 Ọ̀jẹ̀kúnlé STFN Ibùdó Street, Òkè Kòtò, Agége, nípínlẹ̀ Èkó. Ustad Ridwanu Lai Muhammadu Awal pẹ̀lú Sheikh Abdulhakeem Adesina Al-Imam, àwọn ni oníwàásí ọjọ́ náà o. President fún ẹgbẹ́ Top Diamond Ladies Club, òun ni yóò máa gba gbogbo èèyàn lálejò. Ìwọ náà máa bọ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run nípa Ramadan.